Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Bàbá wo olóore ọ̀fẹ́ jùlọ, a dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ, a dúpẹ́ fún ìpèsè rẹ, a dúpẹ́ fún àánú rẹ, a dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ tó wà síbẹ̀. A gbé ọ̀gá yìn ọ́ lógo. Bàbá wa olóore ọ̀fẹ́ jùlọ, a dúpẹ́ gidigidi torí ìfẹ́ ayérayé tí ẹ fi fẹ́ wa. A gbé ọ̀gá yìn ọ́ lógo. A dúpẹ́ fún ìrere yìí, èyí tó ń tún ayé wa ṣe, èyí tó ń ràn wá lọ́wọ́, èyí tó ń pèsè wá sílẹ̀ fún ayérayé. A gbàdúrà wípé ìrere tí à ń gbọ́ yìí yóò yí ayé olúkúlùkù po, yóò yí ayé wa padà, a ó sì yẹ fún ilé lókè lórúkọ Jésù. A dúpẹ́ pé o ti gbọ́ àdúrà wa. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. À ń tẹ̀síwájú lónìí nínú ìrere náà tí à ń wàásù. Kókó ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò òun ni pé ohun tí Jésù jẹ́ tí ó sì tún jẹ́wọ́ rẹ̀. A sọ fún wa ní àná yìí pé Jésù ni ìmọ́lẹ̀ ayé. Ó ń tàn mọ́lẹ̀ sí olúkúlùkù ẹni tó bá wá sọ́dọ̀ rẹ̀. Ó ní ìmọ́lẹ̀ fún wa nínú òkùnkùn ayé yìí. Òun ló ń tàn mọ́lẹ̀ sí wa. Ìmọ́lẹ̀ rẹ̀ là ń lò. Nínú ìmọ́lẹ̀ rẹ̀ là ń ní ìmọ́lẹ̀. Nígbà tó tàn mọ́lẹ̀ sí ọkàn wa, ó fún wa ní agbára lórí òkùnkùn. À ń ṣẹ́gun òkùnkùn tí í ṣe ẹ̀ṣẹ̀ àti èṣù. A dúpẹ́ Ọlọ́run fún èyí. Lónìí a tún fẹ́ gbé yẹ̀wò ìjẹ́wọ́ Jésù Kristi, ohun tí ó jẹ́ tí ó sì tún jẹ́wọ́ rẹ̀ nínú ìrere ti Jòhánù orí 11 ẹsẹ̀ 25, John 11:25. Ó kà báyìí wípé Jésù wí fún wọn pé, èmi lé àjíǹde àti ìyè, ẹni tí ó bá gbà mí gbọ́, ẹni tí ó bá gbà mí gbọ́, bí ó tilẹ̀ kú yóò yè. Ẹnikẹ́ni tí ó bá sì ń bẹ láàyè tí ó sì gbà mí gbọ́ kì yóò kú láéláé. Ìwọ gba èyí gbọ́? Níbí báyìí la ti rí ìjẹ́wọ́ Jésù Kristi tó ń sọ nípa ohun tí ó jẹ́ àti ohun tí ó sì ń ṣe títí dàkókò yìí. Èmi ni àjíǹde àti ìyè. Èmi ni àjíǹde àti ìyè. Ẹnikẹ́ni tó bá gbà mí gbọ́, bí ó tilẹ̀ kú yóò yè. Ìtumọ̀ ọbẹ̀ yẹn nìyí. Nígbà tí ẹlẹ́ṣẹ̀ kú sínú ẹ̀ṣẹ̀ rẹ̀, ẹ̀ṣẹ̀ ti pa gbogbo ènìyàn nípasẹ̀ Ádámù. Ẹnikẹ́ni tó bá ti wá gba Jésù gbọ́ yóò yè, yóò fún ní ìyè àìnípẹ̀kun. Torí Ọlọ́run fẹ́ràn aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi Jésù Kristi ọmọ rẹ̀ fún wa pé ẹnikẹ́ni tó bá ti gbà á gbọ́ kò ní ṣègbé, ṣùgbọ́n yóò ní ìyè àìnípẹ̀kun. Láìsí iyèméjì, láìsí àríyànjiyàn, ohun tí ó sọ ni pé òun jẹ́ ìmọ́lẹ̀, òun sì tún jẹ́ àjíǹde àti ìyè. Fún àpẹẹrẹ, nígbà tí Lásárù kú, àkókò yẹn ló sọ̀rọ̀ yìí. Lásárù ti kú, ó sì ti di ọjọ́ 4 tó ti kú. Ṣùgbọ́n Jésù sọ fún Màtá àti Màríà wípé òun ni àjíǹde àti ìyè, pé arákùnrin wọn yóò jí dìde. Èyí kìí ṣe ọ̀rọ̀ àhesọ, èyí kìí ṣe ọ̀rọ̀ lásán, èyí kìí ṣe ọ̀rọ̀ àgbélẹ̀rọ, èyí kìí ṣe ọ̀rọ̀ tí a fi ọgbọ́n ènìyàn kó jọ. Ó jẹ́ ní tí ó ṣẹlẹ̀ pàápàá tí kò ní àtakò. Kò sẹ́ni tó lè tako èyí. Àwọn Farisí, àwọn Sadusí, wọ́n ní àwọn ò tiẹ̀ lè sẹ́ èyí torí n tó ṣẹlẹ̀ pàápàá ni.
Gbogbo àwọn ẹlẹ́sìn ìgbà náà, gbogbo àwọn ẹlẹ́sìn ìgbà yẹn, wọ́n ní tò èyí kò ṣeé sẹ́, kò ṣeé takò, kò ṣeé jiyàn lé lórí. Jésù fi hàn gbangba pé òun ni àjíǹde àti ìyè. Nítorí náà, àwa ń sọ pẹ̀lú ìdánilójú pé Jésù ni àjíǹde àti ìyè ní tòótọ́. Àwọn tó bá ti kú sínú ẹ̀ṣẹ̀, ó ń jí wá dìde. Ó ní àjíǹde àti ìyè, ó ń fìyè sínú wa. Kókó mẹ́ta la ó gbé yẹ̀wò. Àpẹẹrẹ àwọn òkú tí Jésù ń jí dìde. Àwọn òkú wo ni Jésù ń jí dìde? A ó wo àpẹẹrẹ wọn. Nípa ìkejì, a ó gbé yẹ̀wò agbára ọ̀rọ̀ Jésù tí ń sọ àwọn tó kú di ààyè. Agbára ọ̀rọ̀ Jésù tí ń sọ àwọn tó kú di ààyè. Nípa ìkẹta, agbára àjíǹde Jésù ó ń ṣiṣẹ́ títí di àkókò yìí. Àwọn tó bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú rẹ̀, agbára àjíǹde yẹn ń ṣiṣẹ́ dàkókò yìí. Àwọn tó bá gbà á gbọ́, agbára àjíǹde yẹn ń ṣiṣẹ́ dàkókò yìí. Torí Jésù Kristi ọ̀kan ni lé àná, ọ̀kan ni lé òní, ọ̀kan ni títí ayérayé. Ó ní èmi ni Olúwa, èmi kò yí padà. Torí bẹ́ẹ̀ la kò ṣe pa àwọn ọmọ Ísírẹ́lì run. Ẹ jẹ́ ká wo àwọn àpẹẹrẹ òkú tí Jésù jí dìde. Nínú Mátíù orí 9 ẹsẹ̀ 25, oríṣi òkú méjì ló wà. Àkọ́kọ́, òkú nípa ti ara, ẹni tó kú nípa ti ara tí a sì lọ sí sísà òkú. Àpẹẹrẹ òkú kejì, àwọn tó kú nípa ti ẹ̀mí. Gbogbo ẹlẹ́ṣẹ̀ ti kú sí Ọlọ́run nípa ti ẹ̀mí. Gbogbo àwọn méjèèjì ní Jésù ń jí dìde. Mátíù orí 9 ẹsẹ̀ 25, ó sọ fún agbangba wípé ọmọbìnrin Jáírù, ṣùgbọ́n nígbà tí a sì ṣe tí àwọn èèyàn jáde, ó bọ́ sílé, ó sì fọ ọmọbìnrin náà ní ọwọ́ sókè, bẹ́ẹ̀ ni ọmọbìnrin náà dìde dúró. Jésù jí ọmọbìnrin yìí dìde. Ó jí ọmọbìnrin yìí dìde tó pé ìjòyè kan ni ọmọ rẹ̀ ṣaláìsí. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, tó bá tún wo Máàkù orí 5 ẹsẹ̀ 41, Jésù tún jí òkú dìde níbẹ̀. Tó bá tún wo Lúùkù orí 7 ẹsẹ̀ 14, obìnrin ará opó yẹn, ará Náínì, Jésù jí dìde. Jésù ń jí òkú dìde títí dàkókò yìí. Àwọn tó bá kú nípa ta tó bá já sí pé ìfẹ́ Ọlọ́run pé kó jí wọn dìde, ó ń jí wọn dìde. Jésù sì ń jí òkú dìde títí dàkókò tí a wà yìí. Nípa ìkejì, ìyẹn ni pé òkú nípa tẹ̀mí. Éfésù orí 2 ẹsẹ̀ 1, àwọn kó kú nípa tẹ̀mí nìyí. Éfésù orí 2 ẹsẹ̀ 1, ẹ̀yin yóò sì sọ di ààyè nígbà tí ẹ̀yin ti kú nítorí ìrékọjá àti ẹ̀ṣẹ̀ yín. Ó túmọ̀ sí pé ẹ̀ṣẹ̀ ń pa ọmọ ènìyàn, ẹ̀ṣẹ̀ ń sọ wá dòkú níwájú Ọlọ́run, ẹ̀ṣẹ̀ sọ ẹlẹ́ṣẹ̀ di òkú níwájú Ọlọ́run. Kò rú ẹni yòówù tó jẹ́ ẹlẹ́ṣẹ̀, Ọlọ́run rí gẹ́gẹ́ bí òkú ènìyàn. Ìkíní Tímótì orí 5 ẹsẹ̀ 6, ó kà fún wa báyìí wípé ẹni àwọn ẹlòmíràn ti kú nígbà tán wà láàyè. Ẹni tó bá fi ara rẹ̀ fún ayé jíjẹ, ó kú nígbà tó wà láàyè, ìyẹn ni pé ó ti dòkú sí Ọlọ́run. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, ẹni tó ti bá Jésù pàdé tẹ́lẹ̀ tó wá tún padà sẹ́yìn, òkú ni Ọlọ́run sí, bí ẹni pé ó ti kú ni Ọlọ́run rí. Tó nígbà ọmọ onínàkúnà yẹn tó padà wálé, bàbá rẹ̀ dáhùn wípé ọmọ mi yìí ti kú, ó sì tún yè. Yẹn ni pé apẹ̀yìndà jẹ́ òkú níwájú Ọlọ́run. Ẹni tó pẹ̀yìndà, tó ti gba Jésù gbọ́ tẹ́lẹ̀, tó wá pẹ̀yìndà tí ò gba Jésù gbọ́ mọ́, tó wá tún bẹ̀rẹ̀ sí dá ẹ̀ṣẹ̀, Ó ti dòkú níwájú Ọlọ́run, bó tiẹ̀ jẹ́ pé ó ti yè tẹ́lẹ̀, ṣùgbọ́n nísinsìnyí ó ti di òkú níwájú Ọlọ́run. A wá rí ní gbangba wípé àti òkú nípa tara àti òkú nípa tẹ̀mí, méjèèjì ni Jésù ní agbára láti jí dìde. Ó sì ń jí òkú dìde tí dàkókò yìí, àwọn kó tú nípa tara àtàwọn tó kú nípa tẹ̀mí. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni nísinsìnyí, ìwọ pẹ̀lú tí o ti kú sínú ẹ̀ṣẹ̀, agbára Jésù yóò jí ọ dìde. Agbára Jésù tó láti jí ọ dìde kúrò ní òkú ẹ̀ṣẹ̀ láti sin Ọlọ́run alààyè. Gbogbo òkú ẹ̀ṣẹ̀ tó wà nínú ayé rẹ, agbára Jésù yóò jí ọ dìde, tó pé Jésù yìí kò tí ì yí padà. Ṣùgbọ́n báwo ló ṣe ń ṣiṣẹ́ rẹ̀? Yẹn ló mú a lọ sí ipa ìkejì, agbára ọ̀rọ̀ Jésù tí ń sọ àwọn òkú di alààyè. Agbára ọ̀rọ̀ Jésù tó ń sọ òkú di alààyè. Yẹn ni pé nípa ọ̀rọ̀, ọ̀rọ̀ agbára, ọ̀rọ̀ ìyè, ọ̀rọ̀ agbára rẹ̀ ló fi mú ohun gbogbo dúró. Nípa ọ̀rọ̀ rẹ̀ ló ń sọ òkú di ààyè. Nínú ìwé Jòhánù orí 5, ó sọ fún Màríà àti Màtá wípé, ẹ̀yin gba èyí gbọ́ bí? Nígbà tó bá gba ọ̀rọ̀ Jésù gbọ́, agbára Ọlọ́run á farahàn nínú ayé rẹ. Nípa ìgbàgbọ́, ọ̀rọ̀ yẹn máa ń gba ẹlẹ́ṣẹ̀ là. Jòhánù orí 5 ẹsẹ̀ 25, agbára ọ̀rọ̀ Jésù tó ń jí òkú dìde. Jòhánù orí 5 ẹsẹ̀ 25. Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, wákàtí náà ń bọ̀, ó sì dé tán nísinsìnyí, nígbà tí àwọn òkú yóò gbóhùn ọmọ Ọlọ́run, àwọn tí ó bá gbọ́ yóò yè. Ohun tó ń sọ níbí nìyí, àkókò kan ń bọ̀, àkókò ìgbàsókè àwọn àyànfẹ́, gbogbo àwọn tó ti sùn nínú Olúwa, gbogbo àwọn tó ti kú sínú Jésù, tí a sì sin sí ọ̀pọ̀lọpọ̀ ọdún, láti bí 2,000 ọdún sẹ́yìn, 2,000 ọdún sẹ́yìn, títí dìgbà tí ìgbàsókè yóò ṣẹlẹ̀, wọ́n ó gbóhùn ọmọ Ọlọ́run. Àwọn tó sùn nínú Jésù nìyẹn o. Kì í ṣe gbogbo òkú ni ó gbóhùn ọmọ Ọlọ́run lọ́jọ́ yẹn, ṣùgbọ́n àwọn tó jẹ́ pé ìyè Jésù wà nínú wọn ká tó kú, wọ́n ti dẹni ìgbàlà ká tó sin wọ́n, wọ́n ti dọmọ Ọlọ́run kan tó kú, ìyè yẹn sì wà níbẹ̀. Bọ́n bá ti gbóhùn ọmọ Ọlọ́run, wọ́n á jí dìde. A rí ìfìdímúlẹ̀ yìí ní Ìkíní Tẹsalóníkà orí 4 ẹsẹ̀ 15. Ó kà báyìí wípé, ó ní, nítorí èyí ni àwa ń wí fún yín nípa ọ̀rọ̀ Olúwa pé àwa tí ó wà láàyè tí ó sì kù lẹ́yìn dé àtiwá Olúwa, bí ó ti wù kí ó rí, kì yóò ṣáájú àwọn tí ó sùn. Nítorí Olúwa fúnra ara rẹ̀ yóò sọ̀kalẹ̀ láti ọ̀run wá, tí ó ń ti ariwo pẹ̀lú ohùn olórí àwọn áńgẹ́lì àti pẹ̀lú ìpè Ọlọ́run. Àwọn òkú nínú Kristi yóò sì kọ́ jí dìde nípa agbára ọ̀rọ̀ Jésù. Àwọn òkú ní Jésù yóò kọ́ jí dìde. Gbogbo ata àṣìṣe sàré, gbogbo wọn tó wà ní itẹ́, gbogbo wọn kọ́ ló máa jí dìde. Àwọn tó kú sínú ẹ̀ṣẹ̀ wọn à ní gbóhùn ọmọ Ọlọ́run, ṣùgbọ́n àwọn tó sùn nínú Jésù wọn á gbóhùn ọmọ Ọlọ́run. Ó ti lé lẹ́gbẹ̀rún ọdún 2 báyìí. Ó túmọ̀ sí pé agbára ọ̀rọ̀ Jésù yóò sọ wọ́n di ààyè. Kí ló fà á? Torí Jésù ní ọ̀rọ̀ láti ayérayé. Òun ló fi ọ̀rọ̀ agbára rẹ̀ mú ohun gbogbo dúró. Òun ló fi ọ̀rọ̀ ṣe dáhùn gbogbo. Látètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà. Ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run sì lé ọ̀rọ̀ náà. Ó ní láti pàṣẹ láti dá ohun gbogbo. Lẹ́yìn rẹ̀ a kò tún dá ohun kan ní ohun tí a dá mọ́. Òun náà lè wà látètèkọ́ṣe pẹ̀lú Ọlọ́run. Nípasẹ̀ rẹ̀ náà ni a ti dá ohun gbogbo. Lẹ́yìn rẹ̀ a kò tún dá ohun kan nínú tí a dá mọ́. Nínú rẹ̀ ni ìyè wà. Ìyè náà sì ni ìmọ́lẹ̀ aráyé.
Ìmọ́lẹ̀ náà sì mọ́lẹ̀ nínú òkùnkùn, òkùnkùn kan sì lè borí rẹ̀. Nítorí náà, ó ní ọ̀rọ̀ náà, ọ̀rọ̀ tá a fi ṣẹ̀dá ohun gbogbo, ọ̀rọ̀ agbára rẹ̀, ó ní ó fi jí wa dìde, ní ó fi jí àwọn òkú tó sùn nínú Olúwa dìde. Mo wá fẹ́ béèrè wípé ọdún mélòó nìyí tó ti wà nínú ẹ̀ṣẹ̀? Ó ti lọ 50 ọdún. Ọmọ ọdún mélòó ni ọ́ lákòókò yìí? Bí Jésù yóò bá jí àwọn tó ti sùn dìde tó ti lé lẹ́gbẹ̀rún ọdún 2, mélòó mélòó ni ọdún kékeré tó wà nínú rẹ̀? Bóyá ọmọ ọdún 8 ni ẹ́, ọmọ ọdún 7, ọmọ ọdún 10, 20 ọdún, 30 ọdún, 50 ọdún, bóyá o tiẹ̀ jọ ọmọ 100 ọdún, ó kéré púpọ̀. Agbára ọ̀rọ̀ Jésù yóò jí ọ dìde, ìwọ tó ti kú sínú ẹ̀ṣẹ̀ àti ìrékọjá, torí pé ní ọjọ́ yẹn, ní gbogbo àgbáyé, ní gbogbo orílẹ̀-èdè, ní gbogbo ìlú, ní gbogbo abúlé làwọn òkú tó sùn ní Olúwa yóò jí dìde. Bó bá rí bẹ́ẹ̀ tó pé ọ̀rọ̀ Jésù yóò jí wọn dìde, mélòó mélòó ní sísìnyìí ìwọ tó sì wà láàyè tó ń gbọ́ ọ̀rọ̀ yìí, agbára Jésù yóò sọ ẹ́ di ààyè. Agbára ọ̀rọ̀ Jésù yóò sọ ẹ́ di ààyè. Agbára Jésù Kristi ó wà síbẹ̀ láti jí àwọn tó kú nínú ẹ̀ṣẹ̀ dìde. Ó lẹ́yìn ló ti sọ di ààyè nígbà tẹ́yìn ti kú nínú ẹ̀ṣẹ̀ àti ìrékọjá yín. Ìwọ sáà gbàgbọ́. Bóyá ó tilẹ̀ ti di ọmọ 100 ọdún, kò ní í ṣe pé ọdún rẹ kọ́ la nílò. Ohun tí Ọlọ́run ń retí lọ́dọ̀ rẹ ni pé ìwọ sáà gbàgbọ́. Bóyá o tiẹ̀ ti di òkú ẹ̀ṣẹ̀, bóyá o tiẹ̀ ti rùn bíi Lásárù, bóyá o ti ẹ̀dá ẹ̀ṣẹ̀ débi pé o ti rùn ládùúgbò. Báwọn ará àdúgbò bá wù ẹ́, wọ́n á rí ẹ gẹ́gẹ́ bí olóòórùn ládùúgbò, níbi iṣẹ́, torí ìwà ìbàjẹ́, torí ìwà èérí. Níbikíbi tó o bá wà, bóyá níbi iṣẹ́ rẹ, ní ọjà, Ọlọ́run rí ẹ gẹ́gẹ́ bí òkú, ṣùgbọ́n àwọn èèyàn wọ́n ń wù ẹ́ gẹ́gẹ́ bí olóòórùn. Lásárù pẹ̀lú ti kú fún ọjọ́ 4, ó ti ń rùn, ṣùgbọ́n síbẹ̀ Jésù Kristi sọ Lásárù di alààyè. Jésù Kristi sọ Lásárù di alààyè. Bí wọ́n pẹ̀lú bá ti kú nínú ẹ̀ṣẹ̀ rẹ, oríṣiríṣi ẹ̀ṣẹ̀ táwọn èèyàn wẹ̀ pé à tẹ́lẹ̀ yìí ti bàjẹ́, igbó mímu ti bà yé ẹ̀ jẹ́, àgbèrè ti bà yé ẹ̀ jẹ́, ọtí ti bà yé ẹ̀ jẹ́, ó mutí mutí mutí, gbogbo ẹbí, gbogbo nǹkan bàjẹ́ mọ́ lọ́wọ́. Gbogbo èèyàn wá ń wù ẹ́ gẹ́gẹ́ bí olóòórùn aláìníkan ṣe. Jésù Kristi yóò sọ ẹ́ di alààyè. Lásárù ti kú, ó ti ń rùn, ṣùgbọ́n Jésù sọ di alààyè. Ju èyí lọ, bóyá àwọn ẹ̀yà ara rẹ kan tiẹ̀ ti daṣẹ́ sílẹ̀ tí ò tiẹ̀ ṣiṣẹ́ mọ́, Jésù ní àjíǹde àtìyè. Ẹ̀mí rẹ yóò gbà sọjí, àgọ́ ara rẹ yóò gbà sọjí, torí pé ó ní àjíǹde àti ìyè. Bóyá kíndìnrín rẹ ti daṣẹ́ sílẹ̀, ara rẹ wá ń wú. Àwọn dókítà sọ fún ẹ pé àyàfi tó o bá lè pààrọ̀ kíndìnrín, ẹ̀dọ̀ rẹ ti wú, kòkòrò wà nú ẹ̀jẹ̀ rẹ, yóò sọ ẹ́ di ààyè. Ìsara rẹ ti gbó, ó dàbẹ́ pé sán ti daṣẹ́ sílẹ̀. Èyí wí òwú tó bá daṣẹ́ sílẹ̀ nú àyọ̀ ẹ̀yà ara rẹ, Jésù ní agbára láti sọ di ààyè. Omi ojú rẹ tó ti fọ́ yẹn, etí rẹ tó di, ọwọ́ rẹ tó dàbẹ́ pé ó fẹ́ rọ, ẹsẹ̀ rẹ dàbẹ́ pé ó fẹ́ rọ, àwọn ẹ̀yà ara kan dàbẹ́ pé ó ti rọ, tó ti kú, tí ò ṣiṣẹ́ mọ́, Jésù ní àjíǹde àti ìyè. Gba èyí gbọ́, ó ń ṣẹlẹ̀ títí dọjọ́ ìní, yóò sì tún ṣẹlẹ̀ ní ọ̀la, torí pé Jésù Kristi ọ̀kan ní ilé àná, ọ̀kan ní ilé òní, ọ̀kan ní títí ayé. Ó ní àjíǹde àti ìyè. Jésù yóò sọ ọ́ di àyè lónìí, yóò sọ agbára rẹ di àyè, yóò sọ ẹ̀mí rẹ di àyè. Ẹ̀mí tó ti kú sí Ọlọ́run, tí ò ní ìmọ̀lára òtítọ́ Ọlọ́run mọ́, ẹ̀mí tó ti kú sí Olódùmarè, Olúwa yóò sọ ẹ́ dààyè lónìí. Agbára rẹ tó kú pàápàá tí ò ṣiṣẹ́ mọ́, Jésù yóò sọ ọ́ di àyè lónìí. Ẹgbọ́n tí Ọlọ́run ṣe fún Abraham àti Sarah. Sarah jẹ́ ọmọ ọdún 90, 90 years.
Abraham jẹ́ ọmọ 100 ọdún, ara rẹ̀ ti kú, ṣùgbọ́n Olúwa sọ di ààyè, wọ́n sì tún bí ọmọ Isaac lórúkọ ọmọ yẹn. Inú Sára ti kú, bóyá inú rẹ̀ dàbẹ́ pé ó ti kú, ó ti pọ́ ọmọ 60 ọdún, ó ti pọ́ ọmọ 80 ọdún, ó tiẹ̀ ti gbàgbé nípa pé à ń bímọ, ó ti sọ ìrètí nù. Jẹ́ kí n sọ fún ẹ, Olúwa tó ṣe fún Abrahamu, ó sì wà tí dàkókò yìí. Inú Abrahamu ti kú, ó dára rẹ̀ dàbí òkú, ṣùgbọ́n gba ìsọjí. Ẹ̀yà ara rẹ̀ wo ló ti kú? Yóò gba ìsọjí lónìí bó o ṣe ń gbàgbọ́. Gba ọ̀rọ̀ tí Jésù sọ fún ẹ gbọ́. Ó ní, "Èmi ni àjíǹde àtìyè." Bó o bá wá sọ́dọ̀ rẹ̀, yóò fún ọ ní àjíǹde. Bó o bá wá sọ́dọ̀ rẹ̀, yóò fún ọ ní ìyè. Òun la fún ní ìyè, òun ló fi ìyè fún wa. Nítorí náà, gbàgbọ́ lónìí. Ṣùgbọ́n ní ìparí, agbára àjíǹde Jésù ó ń ṣiṣẹ́ dídàkókò yìí fún àwọn tó bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú rẹ̀. Àwọn tó bá fọwọ́sowọ́pọ̀, agbára Jésù ò tí ì yí padà, ó sì ń ṣiṣẹ́ àjíǹde tí dàkókò yìí. Ṣùgbọ́n àwọn wo ló máa jẹ gbádùn yìí? Àwọn tó bá fọwọ́sowọ́pọ̀ ni. Tí wọ́n bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú rẹ̀. Ẹ jẹ́ á wo Jòhánù orí 11, ẹsẹ̀ 39, ẹsẹ̀ 39. Ìgbà tí Jésù débi òkú Lásárù, ó ti rí pé ó ti ń rùn. Ó wá sọ fún wọn pé agbára wà lọ́wọ́ mi láti jí Lásárù yìí dìde. Agbára ń bẹ lọ́wọ́ mi láti jí òkú jọ́ kẹrin dìde, ṣùgbọ́n ẹ ní láti gbé òkúta kúrò. Verse 39, Jésù wípé, ẹ gbé òkúta náà kúrò, ẹ gbé òkúta náà kúrò. Òkúta tí ó dí Lásárù lọ́wọ́, òkúta yìí máa dí Lásárù lọ́wọ́. Agbára ń bẹ lọ́wọ́ mi. Mo bá sọ pé kó jí nísinsìnyí, yóò jí, ṣùgbọ́n ẹ gbé òkúta kúrò. Ojúṣe tènìyàn nìyẹn. Ojúṣe tiwọ olùgbọ́ ọ̀rọ̀ yìí ni pé gbé òkúta náà kúrò tí ò ní jẹ́ kí Lásárù kó jí dìde, tí ò ní jẹ́ kí Jésù sọ ẹ̀mí rẹ di ààyè, tí ò ní jẹ́ kí Jésù sọ àgọ́ ara rẹ di ààyè. Jésù ṣetán láti sọ ẹ́ di ààyè, ṣùgbọ́n ojúṣe rẹ ó ní pé gbé òkúta náà kúrò, torí ipá o ní ipá láti sà, o ní ipá láti kó. Àgbẹ̀ tó lọ sóko, tó sánlẹ̀, tó kọ́bè, tí ò gbìn kankan síbẹ̀, kí lọ́lọ́run fẹ́ fìbùkún sí? Iṣẹ́ àgbẹ̀ yìí kì í ṣe iṣẹ́ ti Ọlọ́run nìkan. O ní láti sojúṣe rẹ. Tó o bá kọlẹ̀, tó o bá gbìn nǹkan, o bá gbìn, Ọlọ́run yóò mú ìbísí wá. Bí Paul bá ń gbìn, bí Àpólò bá ń bomirin, Ọlọ́run ló fún wa ní ìmísí. Ó ní ojúṣe láti ṣe. Ìgbàlà Ọlọ́run kì í ṣe pé gbogbo 100 yẹn ṣe Ọlọ́run ni. Ó lójúṣe láti ṣe. Ó ní ẹ ronú pìwàdà, kí ẹ sì yí padà, ká lè pa ẹ̀ṣẹ̀ yín rẹ́, kí àkókò ìtura kó lè tiwájú Ọlọ́run wá. Ojúṣe tiẹ̀ ni láti ronú pìwàdà kó o sì yí padà. Kí lòkúta tó ní láti gbé kúrò kí Lásàrù rẹ kó lè jí dìde, kí ọkàn rẹ kó lè gba ìsọjí, kí ẹ̀mí rẹ kó lè gba ìyè, Kẹ́mí rẹ kó lè gba ìsọdọ̀tun, tàbí àgọ́ ara rẹ tó bá ti kú kó lè gba iṣẹ́ ìyanu? Kí làwọn òkúta tó ní láti gbé kúrò? Ó túmọ̀ sí pé tó o bá ti gbá àwọn òkúta wọ̀nyí kúrò, o ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Jésù Kristi. Kí làwọn òkúta náà? Àkọ́kọ́, àìgbàgbọ́. Àìgbàgbọ́. Ṣé Jésù wá lè sọ mí di ààyè? Ṣé Jésù sì lè gbà mí là báyìí? Mo sọ fún ẹ pé Jésù gbà ẹ́ là. Ó ní ẹnikẹ́ni tó bá wá sọ́dọ̀ mi, èmi kì yóò tánù, bó tilẹ̀ ó bàjẹ́ tó. Má jẹ́ kí èso sọ fún ẹ pé o ti gùnkè kọjá ewé. O ò tí ì gùnkè kọjá ewé. Níwọ̀n ìgbà tó wà láàyè, tó ò tí ì kú, ìgbàlà wà fún ẹ, ìdáríjì ń bẹ fún ẹ, ìdáǹdè ń bẹ fún ẹ, ìyà nípẹ̀kun ń bẹ fún ẹ. Gbé òkúta ìgbàgbọ́ kúrò. Ìkejì, òkúta ìgbọràn, gbé kúrò. Gbọ́ràn sí ìrere yìí tó ń gbọ́ yìí.
Gba ìhìnrere yìí gbọ́. Ìkẹta, agídí tàbí ìsí ọkàn lé. Má sí ọkàn lé pé rárá, bẹ́ẹ̀ kọ́, mo bá ṣègbé kí n ṣègbé. Ọlọ́run ò fẹ́ kó o ṣègbé. Ọlọ́run ò fẹ́ kó o ṣègbé. Jẹ́ ń ṣègbé, ẹ jẹ́ lọ́run. Ọkùnrin kan tiẹ̀ dáhùn wípé nígbà tí wọ́n ń fi ìrere lọ, ó ní wò ó, bó bá yẹ pé Jésù nìkan lọ́nà tí ó mú dọ́dọ̀ Ọlọ́run, mo ṣetán àti lọ sọ́run àpáàdì. Ohun tí ọkùnrin yẹn ń sọ òye, ṣùgbọ́n ohun tí à ń sọ nìyí pé nígbà tí wọ́n ń fi ìwàásù lọ, wọ́n sọ pé kó gba Jésù, ó ní bóun bá lọ́run àpáàdì kóun lọ síbẹ̀. Àṣẹ ohun tó ń sọ kò yé, ṣùgbọ́n ńgbà tó yá, Olúwa là lójú, ó wá gbàgbọ́. Ó ti di oníwàásù báyìí o, ó ti dẹni tó ń kéde Jésù báyìí o. Ohun tí mò ń sọ nìyí, ara ìsí ọkàn lé ni pé bí màá ṣègbè kí n ṣègbè. Ohun tó ń sọ òye ẹni. Ohun tá à ń pè légbè ni pé ìparun ayérayé, ìpayín keke ayérayé, ẹkún ayérayé, iná ayérayé, iná ìnípẹ̀kun téèyàn ò ní kú nínú iná yẹn. Iná wọn kì í kú, kòkòrò wọn kì í kú. Ohun tó túmọ̀ sí nìyẹn. A kò gbọ́dọ̀ rẹ tí ó sì ọkàn rẹ pé bí n bá lọ sọ́run àpáàdì, máa lọ sọ́run àpáàdì. Ohun tó ń sọ kò yé. Ẹni tó bá fẹ́ sọ yẹn, tó fẹ́ mú dá wa lójú, inú ibi tán fi ń ṣe búrẹ́dì yẹn, ó fún kókó síbẹ̀, kó lò ṣẹ́jú 5, kó sì jáde. Á wàá mọ̀ pé n tó ń sọ ó dá lójú, ṣùgbọ́n kò tí ì ṣe níyàn tó lè ṣe yẹn. A kò gbọ́dọ̀ sí ọkàn lé lòdì sí olùgbàlà, olùdáǹdè wa, ẹni tó kú nítorí ẹ̀ṣẹ̀ wa, ẹni tó kú lórí igi àgbélébùú, ó ta ẹ̀jẹ̀ sílẹ̀ nítorí ẹ̀ṣẹ̀ wa láti kún ẹ̀ṣẹ̀ wa kúrò. Ó léyìí ni ẹ̀jẹ̀ mi, májẹ̀mú titun tí a ta sílẹ̀ fún yín fún ìmúkúrò ẹ̀ṣẹ̀, gbogbo ẹ̀ṣẹ̀ tá a dá sí Ọlọ́run. Ẹ̀jẹ̀ àgbélébùú rẹ̀ dáríjì wá. A ò gbọ́dọ̀ sí ọkàn lé sírú ẹni bẹ́ẹ̀. Gbé òkúta yìí kúrò: àìgbàgbọ́, àìgbọràn, agídí tàbí ìsí ọkàn lé, ìgbẹ́kẹ̀lé òdodo ara ẹni. Gbé òkúta yẹn kúrò. À ń rí gbàlà kìí ṣe nípa òdodo ara wa. Olúwa fún ní gbàlà, ó fún wa ní gbàlà nípa oore ọ̀fẹ́, kìí ṣe nípa agbára iṣẹ́ òdodo wa tí àwa ṣe, bí kò ṣe pé àánú rẹ̀ ló fi gbà wá là. Ó gbà wá là nípa àánú rẹ̀, kìí ṣiṣẹ́ àánú tá à ń ṣe, ìtọrẹ àánú tá à ń ṣe kọ́, iṣẹ́ òdodo wa kọ́ ló gbà wá là. Gbé òkúta yẹn kúrò, ìgbẹ́kẹ̀lé òdodo ara ẹni. Ìkarùn-ún, kíkún fún ojúṣe ẹ̀sìn láì nígbàlà. Ní ìsìn àwọn àpèsè olórí 10, ọkùnrin kan kún fún ojúṣe ẹ̀sìn, ó tiẹ̀ bẹ̀rù Ọlọ́run tilétilé rẹ̀, ṣùgbọ́n kò tí ì rí gbàlà. Áńgẹ́lì wá sọ fún un pé lọ sí Jọ́pà, lọ rí Pétérù kó wàásù ìrere fún ẹ kó o lè dẹni ìgbàlà. Pẹ̀lú gbogbo ìbẹ̀rù Ọlọ́run tó wà nú ayé rẹ̀, ò ń páyà Ọlọ́run, ò ń bẹ̀rù Ọlọ́run, ò ń sojúṣe ẹ̀sìn, ṣùgbọ́n tó o bá ní Jésù, o ò tí ì ní ìyè. Ẹni tó bá ní ọmọ ló ní ìyè. Ní ìdájọ́ Ọlọ́run ò ní wá sórí rẹ̀. Wàá gba ìyè àìnípẹ̀kun lọ́fẹ̀ẹ́, wàá gba ìgbàlà lọ́fẹ̀ẹ́. Òkúta yẹn, gbé kúrò. Ìkẹfà, bíbo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀ bí Ádámù. Jóòbù orí 31 ẹsẹ̀ 33 nìyẹn. Ìwé Òwe 28 verse 13, ó sọ fún wa pé ẹni tó bá bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kò ní ṣe rere, ṣùgbọ́n ẹni tó bá jẹ́wọ́ tó bá sì kọ̀ sílẹ̀ yóò rí àánú gbà. Ìkeje, àìnífẹ̀ẹ́ sí ìrònú pìwàdà. Ẹlòmíì ò fẹ́ ronú padà, ó ti gbọ́ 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 gbọ́, ṣùgbọ́n kò fẹ́ ronú pìwàdà. Ẹ já wò Róòmù orí 2 ẹsẹ̀ 4, ó ní tàbí ìwọ ń ga ọ̀rọ̀ oore ọ̀fẹ́ àti ìpamọ́ra àti sùúrù rẹ̀, ní àìmọ̀ pé oore Ọlọ́run ló ń fà ọ́ lọ sí ìrònúpìwàdà, ṣùgbọ́n gẹ́gẹ́ bí líle àta ìrònúpìwàdà ọkàn rẹ ni wọ́n fi ìbínú súra pamọ́ fún ara rẹ di ọjọ́ ìbínú àti ìfihàn ìdájọ́ òdodo Ọlọ́run, ẹni tí ó san fún olúkúlùkù, àní tí ó san fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀. Fún àwọn tó ń fi sùúrù ní rere ṣe, wọ́n wá ògo àti ọlá Àti àìdíbàjẹ́, ìyè àìnípẹ̀kun. Ṣùgbọ́n fún àwọn oníjà tí wọn kò sì gba òtítọ́ gbọ́, ṣùgbọ́n tí wọ́n gba àìṣòdodo gbọ́, ìrunú àti ìbínú yóò wà, ìpọ́njú àti ìrora lórí olúkúlùkù ènìyàn tí ó ń hùwà ibi, ti Júù ṣáájú àti ti Hélénì pẹ̀lú. Ṣùgbọ́n ògo àti ọlá àti àlàáfíà fún olúkúlùkù ẹni tí ó ń hùwà rere, fún Júù ṣáájú àti fún Hélénì pẹ̀lú. Ohun tí Ọlọ́run sọ fún wa níbí ni pé àwọn kan wà, wọn ò fẹ́ ronúpìwàdà. Wọ́n mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀, wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ ronúpìwàdà. Wọ́n mọ̀ pé nǹkan táwọn ń ṣe ò dáa. Wọ́n dẹ̀ ń gbọ́ wàásù ìrere yìí, ṣùgbọ́n wọ́n mọ̀ọ́mọ̀ sí ọkàn lé. Olúwa wa ń sọ pé gbé òkúta yẹn kúrò. Àkọ́kọ́, àìgbàgbọ́. Èkejì, àìgbọràn. Ẹ̀kẹta, ìsí ọkàn lé tàbágídí. Ẹ̀kẹrin, ìgbẹ́kẹ̀lé òdodo ara ẹni. Ìkarùn-ún, kíkún fún ojúṣe ẹ̀sìn láì nígbàlà. Ìkẹfà, bíbo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀ bí Ádámù. Ádámù bo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀, àbá ti súná wàhálà yìí lónìí. Ṣùgbọ́n ńgbà tí Ádámù bo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀, ó kó wa sínú wàhálà. Bí wọ́n pẹ̀lú bá bo ẹ̀ṣẹ̀ rẹ mọ́lẹ̀, ó ń kóra rẹ sínú wàhálà nìyẹn. Ẹni tó bá bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kò ní í ṣe rere. Nítorí náà, àìnífẹ̀ẹ́ sí ìrònú pìwàdà ó máa ń mú ìbínú Ọlọ́run wá sórí ènìyàn. Òkúta tí Olúwa fẹ́ kó gbé kúrò nìyí. Agbára ń bẹ lọ́wọ́ Jésù láti sọ ẹ́ di ààyè. Agbára ń bẹ lọ́wọ́ Jésù, ẹ̀mí rẹ, ọkàn rẹ, àgọ́ ara rẹ, láti sọ di ààyè. Bó o bá ṣe tán tó o fẹ́ gba ìsọjí yìí, tó o fẹ́ gba ìsọdá ààyè, Olúwa ṣetán láti ràn ẹ́ lọ́wọ́. Fọwọ́sowọ́pọ̀ lónìí, ìwọ pẹ̀lú yóò sì di ẹni ìyè, ó dá láàyè, ó kú òní òkú níwájú Ọlọ́run. Ẹ̀yà ara rẹ yòówù tó bá sì kú yóò gba ìsọjí ní wàràǹṣeṣà. Olúwa ṣetán àti ràn ẹ́ lọ́wọ́. Tẹ́rí rẹ bá kó o sì gbàdúrà. Gbàdúrà báyìí pé, Olúwa, mo gbàgbọ́ lónìí, mo ronú pìwàdà, mo yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ mi, mo gba òtítọ́ gbọ́, mo sá ìgbàgbọ́, mo gbàgbọ́ lónìí. Mi ò ní sá ìgbọràn mọ́, mi ò gbẹ́kẹ̀lé òdodo ara mi, mo gbẹ́kẹ̀lé ìfẹ́ Jésù, mo gbẹ́kẹ̀lé òdodo Jésù. Mi ò ní ṣagídí mọ́. Mo gbàgbọ́ lónìí, sọ mí di àyè gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Jẹ́ kí ẹ̀mí rẹ sọ mí di àyè. Gbà mí là lónìí, Olúwa. Gba ọkàn mi là lónìí, sọ mí di àyè. Ìwọ tó o bá sì ní àìsàn lára, Olúwa, ẹ̀yà báyìí tó kú, sọ di àyè lónìí. Jésù ń bẹ lọ́dọ̀ rẹ, yóò dáríjì ọ́, yóò wẹ̀ ọ́ mọ́. Ẹ̀jẹ̀ rẹ̀ ń sọ wá di mímọ́, yóò sọ ọ́ di àyè. Ẹ̀mí mọ́ ń bẹ lọ́dọ̀ rẹ, yóò sọ ọ́ di àyè lónìí. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ tó o ti gbọ́ àdúrà mi, Bàbá. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. A ó gbàdúrà fún ẹ. Gbọ́wọ́ lókè àyà rẹ, jẹ́ kí n gbàdúrà. Olúwa ń bẹ lọ́dọ̀ rẹ nítòsí ńbẹ yẹn, ẹ̀ má wà lọ́dọ̀ rẹ níbẹ̀ yẹn, yóò fọ gbogbo àjàgà tútú. Bàbá, mo gbàdúrà yìí pé àwọn tó gbàgbọ́ lónìí, ẹ sọ wọ́n di àyè gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín lórúkọ Jésù. Ẹ gba ọkàn wọn là, ẹ gba ọkàn wọn là, ẹ dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n. Ẹlẹ́ni tó bá tọ̀ yín wá, ẹ̀ ní tánù bó ti wulẹ̀ kó bàjẹ́ tó. Ẹ sọ wọ́n di àyè lórúkọ Jésù. Mo sì gbàdúrà fún àgọ́ ara wọn tó bá nílò ìyè, ìyè rẹ kó wọnú ẹ̀yà ara wọn lọ láti orí wọn dé àtẹlẹsẹ̀. Ẹ gbà wọ́n là, kẹ́ wò wọ́n sàn, kẹ́ sì mú wọn lára dá. Ìyè náà tó wà nínú Jésù, agbára àjíǹde rẹ kó jí wọn dìde lórúkọ Jésù. Gbogbo iṣan tó daṣẹ́ sílẹ̀, gbogbo ẹ̀yà ara tó daṣẹ́ lẹ̀, ẹ wò wọ́n sàn, kẹ́ sì mú wọn lára dá lórúkọ Jésù. Adúpẹ́pẹ́ ti gbọ́ àdúrà wa. Ògo ní forúkọ rẹ, Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Bó o sì ti ń gbàgbọ́, tẹ̀síwájú, tẹ̀síwájú, wá ìjọ ìhìnrere tí ó ń wàásù òtítọ́ tí wọ́n sì ń ṣe tí wọ́n ń sọ. Tẹ̀síwájú ní ìrere yìí, oore ọ̀fẹ́ Ọlọ́run yóò sì mú gbogbo wa dúró dópin lórúkọ Jésù. Àlàáfíà Olúwa kó wà pẹ̀lú rẹ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.